Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú déédéé wòye, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Kí n tó gbé nǹkan síta, èmi ní àròjinlẹ̀ gan. Ọpọlọ èmi àti ọ̀pọ̀lọpọ̀ nínú yín kò dẹ̀ dọ́gba, kò dẹ̀ lè dọ́gba. Èmi ò dẹ̀ lè wùwà bí ọ̀pọ̀lọpọ̀ yín ṣe máa bẹ̀ ṣe máa ń program ọpọlọ èèyàn, àbẹ̀ ṣe máa ń fẹ́ kéèyàn wùwà. Bí mi bá sọ, máa kú. Bí mi sọ, máa kú. Kí n kúkú sọ, kí n sòótọ́, kí n kú mọ̀ pọ̀ ọ̀run ni mò ń lọ. Mi ò wá answerable to anyone. Mi ò owe anybody ní apology. Mi ì dẹ̀ kí n ṣe atọrọ jẹ. Mo dẹ̀ tún put ẹ̀ sí yín lénìí, gbogbo àwọn tẹ bá ti rí mi pẹ̀lú èyí tó bá sọ wípé mo wá tọrọ jẹ lọ́wọ́ òun àbí mo jẹ́ liability fún èmi, ò ń ṣe tí mo máa pe èèyàn tó máa ní gbé kọ́ọ̀lẹ̀ jàre, ọ̀tọ̀ ní nǹkan tó ń wá. Mi ò ń ṣe, mi ò ń tọrọ nǹkan lọ́wọ́ èèyàn, especially irú àwọn tẹ bá fìpẹ́ rí mi pẹ̀lú. Mi ò kí ń ṣe, mi ò ń ṣe alátẹnujẹ. So kò sí nǹkan tó fẹ́ tèkì ọ̀rọ̀ òótọ́ lọ́wọ́ mi láàárín èmi àti ẹ̀yin èèyàn. Jokes apart, gbogbo wa mọ̀ pé ìyá yẹn ò, ìyá Tinubu ò sọ wípé kí àwọn èèyàn lọ dín àkàrà àbí kó máa ta kúlíkúlí. Ó fi ń drive point ẹ̀ ni. But màmá yẹn ti ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Màmá yẹn ti step on toes. Wọ́n lè jẹ́ ìjọba lásán, wọ́n lè jẹ́ ìjọba lóòótọ́, bọ́ wọ́n lè dáṣe ìjọba. Àpẹẹrẹ pé ìjọba ò ṣe dáṣe òun làwọn èèyàn fi ń ṣò wọn yìí. Mo ní fídíò, mi ò ní fídíò látijọ́ tí bàbá Tinubu ti wọbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá súnmọ́ ìyá Tinubu, ẹ gbé ọ̀rọ̀ yìí kẹ́ gbé lọ fún wọn. Ẹ sọ pàtó nǹkan tí màmá yẹn tó ti ṣẹlẹ̀ sí South East àbí South West tí màmá yẹn ti dìde fún. Ẹ sọ nǹkan tó ti ṣẹlẹ̀ tí màmá yẹn ti flaunt, tó ti front, tó ti dìde, tó ti sọ nǹkan. Ẹ sọ benefit tí South East àbí South West ti benefit from màmá Tinubu látìgbà tọkọ wọn ti débẹ̀. Ẹ wá ní káwọn èèyàn má bínú. Igbó nǹkan pọ̀ tó ń bí àwọn èèyàn nú. Ebi ń pa àwọn èèyàn, wọ́n gbé àwọn ọmọ lọ́yọ̀ọ́. Màmá yẹn ò ṣe bẹ́ẹ̀ ni pé àwọn rí wọ́n ń ṣe àwọn nǹkan tí àti ẹni àní kan pretend nǹkan tó ń bí àwọn èèyàn nínú yẹn. But màmá yẹn ò ní káwọn èèyàn lọ takara. Ìyá Tinubu ní kò ní káwọn èèyàn lọ ta kúlíkúlí. Akọ a bá fẹ́ ṣe yẹ̀yẹ́, ẹ jẹ́ ká ṣe yẹ̀yẹ́. Tẹ bá fẹ́ ṣàbòsí, ẹ jẹ́ ká fàbòsí lẹ̀. Ìtọ́ sọ wọn ò bẹ́ anybody wí. Wọ́n ní káwọn èèyàn lọ stars money, but nítorí wípé a fẹ́ gbọ́ wọn, nítorí wípé a fẹ́ gbọ́ wọn, a fẹ́ gbọ́ orin wọn nílùú, nítorí nǹkan tí wọ́n ti ṣe tí èmi náà tó ń kọ àwọn èèyàn lára. Ìjọ tí bàbá Tinubu ti wọbẹ̀ látọwọ́ màmá Tinubu, kí ni South West benefit? Kí ni South East benefit? Nígbà tí ọjà jó ní North, wọ́n rán àwọn èèyàn lọ síbẹ̀, wọ́n fún wọn lówó. Ní Niger, wọ́n fún àwọn èèyàn lówó. Ìkan lélẹ́yìí, just this Sallah, ẹ jẹ́ n play ẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́. Ó rèé.
Vulnerable households across states and the federal capital. Lady Oluremi Tinubu has flagged off the distribution of 1.2 billion naira in cash support and 100 trucks of rice to vulnerable households across the 19 northern states and the federal capital territory.
19 northern states.
The intervention is aimed at cushioning the effect of economic hardship and supporting citizens ahead of the upcoming Salah celebrations. Lupe Asom reports.
Nigeria's First Lady, Senator Oluremi Tinubu, arrived in Kaduna to preside over the launch of a large-scale palliative distribution. The intervention includes 100 trucks loaded with rice and cash support totaling 1.2 billion naira, targeting vulnerable
Ṣé ń gbọ́? Targeting vulnerable
households across northern Nigeria and the FCT. It is also designed to ensure that Muslim faithful in the region are able to celebrate the forthcoming Salah.
Ṣé ń gbọ́? Ẹ lè máa ṣerú nǹkan báyìí kẹ́ ní pé káwọn èèyàn gbọ́ tiyín. Nígbà Sálà, hundred hundred trailers of rice náà gbé lọ sí North. Wọ́n tún lọ síbẹ̀, wọ́n tún support wọn pẹ̀lú owó. Ìjọ tí mò ń pariwo Àgọ́ Ìrètí ní Èkìtì State, níbi tí àwọn wọ́n kó àwọn màmá sí, àwọn màmá tí wọ́n ní leprosy yẹn tó kó wọn sí, wọ́n ṣàgbọ́ tá à ń pariwo, kí ni South East, kí ni South West benefit látìgbà tí bàbá ti débẹ̀? South, North, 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 North ni a máa jẹ́ pé nítorí wípé àwọn náà ń dìbò. Kí ni reason tó yẹ pé màmá ò, wọ́n ní àwọn Fúlàní kó kínní, màmá ò sọ̀rọ̀? Tó bá ti kọ̀rọ̀ North, màmá máa sọ̀rọ̀, màmá máa lọ síbẹ̀, màmá máa fún wọn ní support, màmá máa ṣe gbogbo ẹ̀. Gbogbo orúkọ báyẹn làwọn èèyàn rí. Àsìkò tó wá tún wá yẹ kí màmá sọ̀rọ̀ lórí àwọn ọmọ tí wọ́n kó, màmá tún dákẹ́. Màmá tún wá ń ṣe nǹkan mí bẹ́ẹ̀ nípa àwọn tó kó yẹn kò kàn wọ́n. Meanwhile, tí nǹkan bá ṣẹlẹ̀ ní North báyìí, ẹ máa rí màmá ń bẹ̀. Bẹ́ẹ̀ bá rí wọn bẹ̀, màmá máa rányàn lọ. Kí ni South East gbà lọ́wọ́ yín? Kí náà ṣe fún yín? Kí ni South West ṣe fún yín? Kì í ṣe pé màmá sọ wípé kí wọ́n lọ ṣe kúlíkúlí. Màmá ò ní k'anybody lọ ta kúlíkúlí. Màmá ò ní pé k'anybody lọ tàkàrà bí àgbàdo.
Àfi akọ wọn awọ mọ́ wọn lọ́wọ́ ni. Àwọn èèyàn wọ̀ mọ́ wọn lọ́wọ́ ni, because nǹkan tí ó ti gbénú àwọn èèyàn tẹ́lẹ̀, àwọn èèyàn wà happy. Òun rèé. Báwo la ṣe máa gbọ́rú eléyìí? Sálà eléyìí ló sì ṣẹlẹ̀.
Lady Oluremi Tinubu has flagged off the distribution of 1.2 billion naira in cash support and 100 trucks of rice to vulnerable households across the 19 northern states and Federal Capital Territory.
Across the 19 northern states.
The intervention is aimed at cushioning the effect of economic hardship and supporting citizens ahead of the upcoming Salah celebrations. Lupe Asom reports.
Nigeria's First Lady, Senator Oluremi Tinubu, arrived in Kaduna to preside over the launch of a large-scale palliative distribution. The intervention includes 100 trucks loaded with rice and cash support totaling 1.2 billion naira, targeting vulnerable households across northern Nigeria and the FCT. It is also designed to ensure that Muslim
Across north state, northern state. Kí ni south fi ṣe yín? Kí ló dé tá a ṣe rí pé ẹgbẹ́ irú àwọn kíní irú ilé yìí náà across south? Why not, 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 not? Everything tí màá bá máa gbọ́ pé màmá ṣe, not, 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 not ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wá ní káwọn èèyàn má bínú. Àwọn èèyàn twist ọ̀rọ̀ yín ni. Kì í ṣe wípé wọ́n twist ẹ̀ ni. Kì í ṣe pé tí Yorùbá bá fẹ́ fi etí gidi gbọ́ ọ̀rọ̀, wọ́n á fi gbọ́. But nǹkan tí inú ń bí àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn. Wọn àwọn Fúlàní tẹ àwọn ọmọ àwọn Haúsá tẹ ń tọ́jú yìí, ìran wọn ló ń kó wa lọ́mọ, ìran wọn ló ń kó àwọn èèyàn lọ́mọ. Ó lè má jẹ́ pé àwọn ìran wọn ni wọ́n tún wá kó wọn lọ́mọ. Ẹ̀ tún kọ bí ara sí, ẹ tún sì ń ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ṣé mọ́tò yẹn àbí nǹkan tẹ́ ẹ ṣe yẹn, ṣé ó tóbi ju ẹ̀mí lọ ni? Kò lágbára ju ẹ̀mí lọ, kò lágbára ju ẹ̀mí lọ. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí àwọn èèyàn fi tí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rí inú bí òun mo sọ pé àtúnṣe wà lọ́wọ́ yín. Nígbà tẹ́ bá gbé 100 trailers of rice sí across north, àdẹ̀gbọ́ mi mo wo gbogbo orí internet, mo wo gbogbo pastor, mi ò rí bí tẹ́ ti ṣe fún south. Kí ni south? Yorùbá ni bá mi náà. Kí ni South West gbà lọ́wọ́ yín? Ó ní Jigawa tanker, Niger State Ramadan palliative. Ó ní mò ń rí bí báyìí náà. Mo dídì lọ wá, mo dídì lọ wá ní Niger fuel tanker fire victim get Remi Tinubu's 100 million donation, Niger. Nǹkan tó wá ṣe oríire àgọ́ ìrètí tí wọ́n kó àwọn arúgbó sí ni mo pariwo ní ẹnujọ́ mẹ́ta yìí. Ẹ sọ project kan tí wọ́n raise ní South West tí màámi Tinubu tí wọ́n káràmásìkì. Ẹ sọ disaster, ẹ sọ wàhálà tó bá wọn ní South West tí màmá dìde, tẹ rí ọwọ́ màmá, tẹ rí akitiyan màmá bẹ́ẹ̀. Tó bá jẹ́ north, màmá máa dìde, màmá máa rán delegate, màmá máa send owó, màmá máa send rice, màmá máa send oríṣiríṣi sí wọn. Bó ẹ sọ fún mi ní South West. So kò ń ṣe pé màmá ní kí wọ́n lọ ta kúlíkúlí. Nítorí ẹ̀ ni àwọn èèyàn ṣe ní kúlíkúlí belongs to the north. Bóyá àwọn north tí ẹ máa tẹ̀ ń ṣe nǹkan fún yẹn, bóyá tẹ bá lọ kí wọn ní Kaduna, ló yẹ kẹ́ ti advice wọn pé kí wọ́n ta kúlíkúlí àbí kí wọ́n ta ẹ̀pà, because inú bí àwọn èèyàn. Mo ṣe ní ọwọ́ yín ló wà, ọwọ́ màmá ló wà. Ẹ̀yin wá sọ pé ẹ̀yin ká ṣé mo bá yín bú wọn láti ilẹ̀ ni pé ọ̀rọ̀ kókóró àti kinní kan, sarcasm ni èmi kàn ń ṣe pé kinní tèmi ni. But tá bá ní pé ká sojú abẹ níkò, màmá yẹn ò sọ pé kéèyàn lọ ta. Mi support wọn torí èmi gan ò like nǹkan tí wọ́n ṣe. Mi ò like nǹkan tó ṣe fún àwọn ọmọ Ọ̀yọ́ yẹn. Mi support wọn, mi ì dẹ̀ ever support wọn, àfi tí wọ́n bá ṣe àtúnṣe, àfi tó bá fi ìfẹ́ tí wọ́n fi ń wọ̀n fún àwọn northern part, àfi tó bá fi wọ̀n sí àwa tá wà ní south. Mi ò lè gbà tiwọn àfi tí wọ́n bá irú ìfẹ́ tí wọ́n ń fún àwọn tó wà ní north. Torí bíyàn bá jẹ́ ìyá kan, kò gbúdọ̀ fẹ́ràn ọmọ kan ju ọmọ kan lọ. Even kọ́mọ kan máa ṣe déédéé fún ẹ, kò mọ̀ pọ́mọ yìí ń ṣe déédéé sí ẹ, o ò gbúdọ̀ jẹ́ kó wọ̀n sí pé o ò fẹ́ràn ẹ̀ ju o fẹ́ràn ìkan jù kan lọ. Bẹ́ẹ̀ ó ti wọ̀n jù pé màmá prefer àwọn tó wà ní north, northern part ju south east, South West lọ, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ká ní pé north ní irú nǹkan báyẹn ti ṣẹlẹ̀, màmá ti rányàn lọ síbẹ̀, àbí kí wọ́n ti débẹ̀, àbí wọ́n ti send nǹkan sí wọn. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá lè lọ sórí ire ẹ̀, tiẹ̀ lè delegate àwọn èèyàn látọ̀dọ̀ yín kẹ́ni kí wọ́n lọ.
Ẹ àti ẹ̀ gbọ́ tí nǹkan bá ṣẹlẹ̀ ní north báyìí, ẹ máa sọ̀rọ̀ sínú pépà, ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú BBC, gbogbo ẹ̀ la máa gbọ́, ó wà, mo lè gbé síta. But south, àti ẹ̀ gbọ́ pé ẹ dún pím, ẹ tí ẹ sọ nǹkan kan lórí ẹ̀, ẹ kàn ń kárí ẹ̀ náà. Ẹ wá ní kẹ́ ẹ sọ̀rọ̀. Tẹ bá sọ̀rọ̀ oríire gan, màmá, wọ́n á twist ẹ̀ fún yín. Ayé ò fẹ́ gbọ́ yín, ayé ò fẹ́ gbọ́ yín, àfi tẹ́ ẹ bá ṣe àtúnṣe. Ìfẹ́ tẹ́ ẹ fi wọ̀n sáwọn náà, a mọ̀ pé àwọn north ló ń dìbò. Àwọn South East, wọn ò tiẹ̀ ní gba voters card, wọn ò ní gba PVC. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó gba sẹ̀mó yẹn, wọn ò ní voters card. A mọ̀ pé northern ló ń dìbò, but ẹ má fi rub àwa tá a wà ní south. Ẹ show wa ní love. Ẹ ti show wa pé ẹ tiẹ̀ nífẹ̀ẹ́ wa rárá, because ẹ bá nífẹ̀ẹ́ wa, àwọn ọmọ wa náà kó ní Ọ̀yọ́ State. Ẹ dẹ̀ ń carry on daily life, ẹ ń carry on normal normal, ẹ dẹ̀ ń carry on bíi pé gbogbo èèyàn kàn ẹ kàn mú bàbá yẹn nítorí ẹ. Even nìkan tí bàbá sọ nígbà tí wọ́n ṣe ọdún léyá, tí bàbá ní ọdún táwọn wá ṣe ń bí ilé ni. Ṣé mo kébí ò sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn? Torí tí bá sọ̀rọ̀ sí, tí bá ní pé kí analyse ọ̀rọ̀ yẹn, wọ́n á ní ó support ni. Ní tí bàbá yẹn sọ pé ọdún tó wá ṣe ń bí ilé ni, ọdún wípé kò síbi tí wọ́n ti support pé kí wọ́n gba ẹ̀mí, ipe kẹ́ ẹ rántí wípé nígbà tí ìkànnà àwọn ànábì fẹ́ fi ọmọ ẹ̀ rúbọ ni wọ́n fi ẹran rọ́pò ẹ̀. Òun ni ọdún tó wá ṣe níbí ilé ni. Nǹkan tí bàbá yẹn ń sọ ni wípé bàbá yẹn ń condemn, ó ń condemn, ó ń condemn àwọn tí wọ́n, àwọn tó ń, àwọn agbénipa ni bàbá yẹn ń condemn. But torí nǹkan tí ká ní pé màmá ti domi síwájú, tí màmá ti ṣèṣe obìnrin abiyamọ, àwọn èèyàn ò ní jáde fún bàbá yẹn bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn ò ní máa sọ pé wọn ò rí sense nínú nǹkan tí bàbá sọ. Ẹni tí yóò bá ti love, tó bá ti rí pé wọ́n ń wá àṣìṣe ẹ̀, kò sí ni tó bá wúkọ́ lásán, àwọn èèyàn admin. Nígbà tẹ́yìn mú yẹn bí wọ́n invite kan náà àwọn tó fẹ́ di president, tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe fẹ́ tackle security, kò rọ́rọ̀ sọ. Àwọn náà, àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe president, ẹ lọ gbọ́ interview, kẹ́ gbọ́ nǹkan tí wọ́n ń sọ jáde lẹ́nu, kẹ́ wò pé ṣé wọ́n ní anything forílẹ̀-èdè, pé ṣé wọ́n ní any structure fórílẹ̀-èdè. Ẹ gbọ́ interview wọn, ẹ jókòó bí àwọn èèyàn ò ní rí nǹkan kan sọ sí, nítorí wípé ẹni tí wọn ò fẹ́, wọn ò fẹ́. Kí ni wọn dẹ̀ lè fẹ́? Irú àwọn ìwà tí màmá wù ni ò jẹ́ kí irú àwọn èèyàn, irú àwọn ìwà tí màmá wù yìí, òun ló ń ta bá bàbá, òun ló ń ta bá ẹgbẹ́ yín. Tẹ́ bá mọ̀, ẹ ti show love fún àwọn northern kìíní jù. Ẹ ná ní àwọn tó wà ní South East àti tó wà ní South West. Trailer rice 10, ẹ fi support wọn, palliative and across northern state. Kí làwọn south ṣe fún yín? Kí làwọn arúgbó south ṣe fún yín? Kí làwọn less privileged south ṣe fún yín? À ń sọ̀rọ̀ mental health, à ń sọ̀rọ̀ child care, à ń sọ̀rọ̀ àwọn oní dementia, àwọn màmá oní dementia tó máa ná fọ́gi mọ́ lórí wọn, pa wọn náà rẹ́yẹ bàgẹ̀bàgẹ̀. Kí làwọn provision tẹ fún wọn? Ẹ kò concentrate lórí náà, ẹ wá ní káwọn èèyàn má bínú sí i. To me, àfẹn tó bá fẹ́ parọ́, ẹ sọ pé kí àwọn èèyàn lọ ta kúlíkúlí, ẹ dẹ̀ ní káwọn èèyàn lọ ta àkàrà. Ẹ fi ń drive on point yín ni. But ṣe jẹ́ kí n sọ fún yín, tẹ́ ẹ bá ṣe àtúnṣe, ntẹ́ ẹ máa máa rí lọ́wọ́ àwọn èèyàn nìyẹn. Kò sí bí ọ̀rọ̀ yín àbí idea yín ṣe lè dá tó, wọ́n á twist ẹ̀ fún yín, wọ́n á twist ẹ̀ fún yín, wọ́n á twist ẹ̀ fún yín. Àwọn tẹ́ ẹ dẹ̀ fẹ́ kọ́ gbọ́ yín, àwọn tẹ́ ẹ ń tọ́jú ní north, wọn ò gbọ́ èdè yín. Àwa tá a gbédè yín, àwa tá a máa káràmásìkí ọ̀rọ̀ yín, ẹ fìfẹ́ wọ̀n sí wa. Èmi personally, mò ń bínú lórí nǹkan tẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ yẹn. Mo dẹ̀ mọ̀ pé gbogbo abiyamọ ayé, àfolórí burúkú abiyamọ tí ọmọ òtòbú ẹ̀ jáde nìkan ló máa lóun ò ní bínú sí nǹkan tẹ́ ṣe, àfi àwọn olè. Ẹ̀yin náà tẹ́ bá sùn nínú ilé, ẹ mọ̀ pé ọmọ tó ń sọ̀rọ̀ yìí, ó nífẹ̀ẹ́ yín, kò fẹ́ kẹ́ ṣubú. Àwọn kan máa ní eré lọ́sọ̀, àwọn tó ń jẹ lábẹ́ yín bọ̀. Nǹkan tí mò ń sọ yìí, ẹ lọ ṣe àtúnṣe. Ẹ lọ ṣe àtúnṣe. Ìfẹ́ tẹ́ fi ń wọn àwọn northerners ó ti pọ̀ jù. Ẹ fún àwa South East, South West, ẹ fáwa náà ní irú ìfẹ́ tẹ́ ń fún wọn. Àwọn ló ń dìbò lóòótọ́, but ẹ fáwa náà nífẹ̀ẹ́. Àwa la gbédè yín, ọkọ yín yóò bá ní, àwa la lè gbọ́ yín. Àwọn tẹ́ ń ṣe fún yẹn, wọn ò gbédè yín. Àwọn náà mọ̀ pé torí ìbò lẹ ṣe ń ṣe fáwọn, but ẹ fìfẹ́ wọn bí. Lára ọ̀nà àti fìfẹ́ wọn ni pé tí a bá ń sunkún, ẹ bá wa sunkún.
Tí a bá ń sunkún, ẹ bá wa sunkún. Tí a bá ń yọ̀, ẹ bá wa yọ̀. Nígbà ẹkún, ẹ má máa rẹ́rìn-ín. Nígbà ẹkún, ẹ má ṣe party. Nígbà ẹkún, ẹ má yọ̀. Nígbà ìdùnnú, ẹ ṣe nǹkan tó wù ìbọn. Tá a bá ń sunkún, tí ilẹ̀ bá ń sunkún, àwa la wá. Ṣe ẹ rí bí ìgboro ṣe ń dàrú láti bí ìjẹta sí? Àwọn èèyàn dẹ̀ understand nǹkan tẹ́ sọ, but wọ́n fẹ́ kẹ́ ẹ fi abẹ́rẹ́ tó fi ń gun yín sìn, abẹ́rẹ́ táwa feel, ìbànújẹ́ tá a feel nígbà tí ẹ̀yin ń pín mọ́tò, nígbà tẹ́ ń address, tẹ́ ń sọ̀rọ̀ ìbò, ìbànújẹ́ tá a feel, òun ni wọ́n fi ń kàn yín yẹn. Ṣé ẹ láì bọ́ ṣe ń gbégbá àkàrà léyìn lórí àtọkọ yín, bọ́ ṣe ń gbé yín sídìí àgbà, odidi ìyàwó president ìlú? Ṣé ẹ láìkẹ́ pain táwọn èèyàn feel, bí àwọn èèyàn ṣe ń sunkún nígbà tẹ́ ń rẹ́rìn, tẹ́ ń pín mọ́tò? Pain, ìbànújẹ́, òun lè rí tí wọ́n pè yín padà, kẹ́yìn náà lè feel, kẹ́ lè swallow pills yẹn. Èmi, òótọ́ ni màá sọ tí màá fi wọlé Ọlọ́run sùn. Òótọ́ ni mò ń sọ fún yín. Ẹ lọ ṣe àtúnṣe ìfẹ́ tẹ́ fi wọ̀n àwọn north. Bó tiẹ̀ jẹ́ àwọn arúgbó lásán lè máa ṣe project, ẹ láti lọ tú àwọn èèyàn nínú o. Otherwise, ìyá mi, it's going to be very tough. Ẹ láti lọ tú àwọn èèyàn nínú. Ẹ káàárọ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní Yínká ń sọ̀rọ̀ pẹ̀lẹ́, mi ì bá yín ever drag èèyàn kankan. Yes, mo lè hold nǹkan tí wọ́n tó ṣe, but èmi o, ọ̀rọ̀ Ọ̀yọ́ yẹn ń dùn èmi, ó dẹ̀ ń dùn ọ̀pọ̀lọpọ̀ bí àmọ́ tí òbó bá omi bá tí ọmọ bá ti òbó ẹ̀ jáde, á dùn. Ẹ lè sọ pé ẹ ṣèbí wọ́n ní governor. Ṣé àwọn tẹ lọ pín rice fún, tẹ lọ fún ní millions across the state, ṣé wọn ò ní governor? Wọ́n ní governor, ṣùgbọ́n ẹ support wọn. Ìyá ò gbúdọ̀ dá, kò gbúdọ̀ rólé apá kan dápá kan sí. Ìyá ò gbúdọ̀ fẹ́ràn ọmọ kan ju ọmọ kan lọ. Ẹ káàárọ̀. Ó ga fún woman yìí ṣá.